Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Let us proceed. So, let's assume that you've now gone to greet your friend. Yes, who is celebrating? O wá ti lọ kí ọ̀rẹ́ rẹ tó ń ṣe ayẹyẹ. And you see that this attire or piece of clothing that he's putting on is so beautiful. Tó o sì rí i pé aṣọ tó wọ̀ sára ó dúró geere. And you want to compliment them in Yoruba. What will you say? Hmm? Don't worry. That is why I'm here. Ẹ má ṣe yọnu, torí ẹ̀ ni mo ṣe wà níbí. When you want to greet such a friend, you will say, "Ah, mo gbádùn ìmúra rẹ. Mo gbádùn ìmúra rẹ." Which translates to mean in English, I like your dressing. I love the way you are dressed. Mo gbádùn ìmúra rẹ. Mo fẹ́ràn ìmúra rẹ. Mo gbádùn ìmúra rẹ. Ó yá, mo fẹ́ràn ìmúra rẹ. So, let's say that you see your friend and then you want to greet them. You call out to them and say, "Ah, Hassan, ó mà dúró geere o. Mo gbádùn ìmúra rẹ." Ṣé ó ti yé? Now, say it again. Mo gbádùn ìmúra rẹ. Ẹ tún sọ, mo gbádùn ìmúra rẹ. How do you tell someone that you have just arrived? So we're trying to follow this story pattern, assuming that you went for your friend's birthday celebration. Ẹ jẹ́ kí a rò wípé o wá ti lọ sí ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọ̀rẹ́ rẹ̀. Bó o ló ṣe wá sọ fún un pé, "Ah, mo ti dé"? How do you say, "I have just arrived"? Wàá sọ wípé, "Ah, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Ọ̀rẹ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. My friend, I have just arrived." Can you repeat that again? Mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Do you see how musical the Yoruba language sounds? And that is how it is for every word that we speak. Ẹ rí i pé èdè Yorùbá ó dùn, ó dàbí orin akọmákọtán. Bí èdè wa ṣe dùn tó náà ló ṣe dùn bí orin. Now repeat it again. Mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Ọ̀rẹ́ mi Hassan, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Hassan, my friend, I have just what? I have just arrived. Now, let us assume that you are the one who got there before him. And there's an empty seat beside you, and you want to offer him that seat. Ẹ jẹ́ kí a wá rò bí báyìí pé ìwọ ló ṣáájú ẹ̀ débẹ̀. Àga kan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tí kò séèyàn tó jókòó sí. Bó o ló ti pè é pé kó wá jókòó? How do you offer him or her that seat? You will say, "Wá jókòó." If the person is your age mate, wá jókòó. But if the person is older than you, do you know what you will say? You remember we mentioned it in some previous classes, where we say for somebody older than you, ẹ is what you will use. So now put ẹ in place of before wa and let's hear what it sounds like. That is it. Ẹ wá jókòó. You are catching up fast. You are catching up fast. Ẹ ń ṣe dáadáa ni. Ẹ wá jókòó níbí. Come and sit here. That is what it translates to in English. Ọ̀rẹ́ mi, wá jókòó níbí. Ah, ẹ wá jókòó níbí. Now, how do you say, "I've been here for a while"? How do you say, "I have been here for a while" in Yoruba? Bó o láti sọ? You will say, "Ah, mo ti dé ti pẹ́ díẹ̀. Mo ti dé ti pẹ́ díẹ̀."
I have been here for a while. I have been here for a while. And if you have been there for a long time, that is when you will say, "Mo ti dé tipẹ́ tipẹ́." Repeat that again. Mo ti dé tipẹ́ tipẹ́. That is, if you have been there for a long time. But if you have just been waiting for a little while and you want to say that to your friend, you will say, "Mo ti dé tipẹ́ díẹ̀." Ṣọ́rọ̀ mi yé yín? Mo ti dé tipẹ́ díẹ̀. But if it is not just you, and maybe it is a group of people, even if you are the one addressing, tí ó bá sì ṣe ìwọ nìkan tó jẹ́ pé ẹ pọ̀ díẹ̀, bó ti yẹ jẹ́ pé ìwọ nìkan ló ń sọ̀rọ̀, wàá fi á dípò mo yẹn. You replace the a, you replace the mo with a and say, "Ah, a ti dé tipẹ́," or "A ti dé tipẹ́ tipẹ́, a ti dé tipẹ́ díẹ̀, a ti dé tipẹ́ tipẹ́, a ti dé tipẹ́ tipẹ́." Oúnjẹ jẹ́ ohun tó ṣe pàtàkì ní òde àríyá nílẹ̀ Yorùbá. Food is very important in social gatherings in Yoruba land. Now, let us say you are the celebrant and you want to ask your guest if they have eaten. Ká wá sọ wípé ìwọ ló ń ṣe ayẹyẹ, ó sì fẹ́ béèrè lọ́dọ̀ àwọn àlejò rẹ pé ṣé wọ́n ti jẹun. Have you eaten? If they are much, ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Have you eaten? That is if they are more than one person. Tó bá jẹ́ wípé wọ́n ju ẹyọ kan lọ. Àmọ́ tó bá jẹ́ pé èèyàn kan náà ni, ohun tá ó sọ ni pé, ṣó o ti jẹun? Ṣó o ti jẹun? Tó bá sì jẹ́ pé èèyàn tó jù wá lọ ni, ẹ má gbàgbé o, ṣé ẹ ti jẹun ni o, ẹ má gbàgbé. Even if there are more than one in English language, it is still "Have you eaten?" In Yoruba, it is always different. Ṣé ẹ ti jẹun? But the collective, ó máa kó gbogbo wọn papọ̀ ni. Have you eaten? Tó bá sì jẹ́ pé èèyàn kan náà ni, Ádámù ló kan. Tó bá sì jẹ́ pé èèyàn kan náà ni, Ádámù ló kan, á ní, ṣé o ti jẹun? Jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ, ìwọ tó ń wò mí lójú amóhùnmáwòrán, ǹjẹ́ o ti jẹun? Have you eaten? Má parọ́ fún mi o. Ṣé o ti jẹun? Hmm? Yóò dà fún ọ. Thank you. Now you have eaten, yes. Let's assume that you're done with the party. You want to start going home. Ẹ jẹ́ kí ẹ wá sọ pé, ah, a ti ṣetán pẹ̀lú afẹ́fẹ́ yẹ̀yẹ̀. A fẹ́ máa ṣe kí ni? A fẹ́ máa relé. Bó láti sọ ní Yorùbá. You are done with the party and you want to head home. How do you say it in Yoruba? You say, mo ti ń lọ sílé. Mo ti ń lọ sí ilé. Mo ti ń lọ sí ilé. Mo ti ń lọ sí ilé, which translates to English as I am going home. Mo ti ń lọ sílé. I am going home. Mo ti lọ sílé. Now, I hope you have followed us through this journey. Mo lérò wípé ẹ bá wa rin ìrìn àjò yìí, ẹ sì fetílélẹ̀ gbọ́ gbogbo ẹ̀kọ́ tí a kọ́ lónìí. I hope you have listened attentively and taken one or two notes. So the next time you see your friend that you have not seen for a while, remind me again, how do you greet that person? Tó bá di ọjọ́ míì tó bá bá ọ̀rẹ́ rẹ pàdé tó ò tí ì rí fún ìgbà díẹ̀, bó ló ti kí? Jẹ́ ń gbọ́.
Ẹ́ jẹ́ gbọ́, ó tó ọjọ́ mẹ́ta o, tàbí ẹ kú ọjọ́ mẹ́ta. Yóò dáa fún yín tó pọ̀. It will be well with you. Ó di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ. Till the next time I see you again, do not forget, Yorùbá dùn lédè o, ẹ jẹ́ ká kó o jẹ. The Yoruba language is very delicious. Always try to learn. Ẹ ṣeun. Thank you.